Kókó tá a fẹ́ gbé yẹ̀wò òun náà ni bàtà irin láàrin ìdágbé ayé. Bàtà irin láàrin ìdágbé ayé. Gbogbo wa la mọ̀ tí ń jẹ́ bàtà, ní tá à ń pè ní bàtà. Gbogbo wa la mọ̀ tí ń jẹ́ irin. Gbogbo wa náà la sì mọ̀ tí ń jẹ́ ìdágbẹ́. Bóyá kí n tó lu èdè míì fún ìdágbẹ́ yẹn, torí mo wò pé èdè yín ó ṣeé ṣe kó jẹ́ Yorùbá ìlú òkè, ó ní mo lò yẹn. Mo lè pè ní bàtà irin láàrin àwọn ẹ̀gún tàbáwọn nǹkan tó lè pani lára. Só ti yé wa díẹ̀ síbẹ̀. Ìdágbẹ́, àwọn ẹ̀gún, àwọn nǹkan tó lè gúnyàn lẹ́sẹ̀ là ń pè ní ìdágbẹ́. Àwọn tó lè gúnyàn lẹ́sẹ̀ tó yẹ pé ó lè fa àìsàn síyàn la, débi pé lẹ́yìn àìsàn béèyàn ò bá múra pàápàá ó fẹ́ẹ́ lè pààyàn. Bàtà irin, kókó tá a fẹ́ gbéyẹ̀wò nínú ẹ̀kọ́ wa nípa ìjèrè ọkàn èyí tí a ti ń bá bọ̀ lónìí òun nìyẹn. Ibi tá a sì fẹ́ wò fún ibi tá a fẹ́ fi mú àwọn ẹ̀kọ́ yẹn jáde, ó wà nínú ìwé Lúùkù orí 10 láti ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 20. Yes, ìwé Lúùkù orí ìkẹta àbí orí 10 lẹ́sẹ̀ 17 sí ẹsẹ̀ 20, ibẹ̀ ni ẹsẹ̀ kíkà wa fún ẹ̀kọ́ ti tàárọ̀ yìí. Ó ní àwọn 70 náà sì fi ayọ̀ padà wípé, Olúwa, ẹ̀mí èṣù tilẹ̀ ń forí balẹ̀ fún wa ní orúkọ rẹ̀. Ó sì wí fún wọn pé èmi rí Sátánì ṣubú bíi mọ̀nàmọ́ná láti ọ̀run wá. Ìwọ náà sọ bẹ́ẹ̀ pé mo rí Sátánì ṣubú. Ọ̀dà, mo rí Sátánì ṣubú níwájú rẹ. Mo rí Sátánì ṣubú bíi mọ̀nàmọ́ná láti ọ̀run wá. Kíyèsí, èmi fún yín ní agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀, àti lórí gbogbo agbára ọ̀tá, kò sí ohun kan bí ó ti wù kí ó ṣe tí ó lè pa yín lára. Ẹsẹ̀ 20 tá ti dúró, ṣùgbọ́n kí ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí ń forí balẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ kúkú yọ̀ pé a kọ̀wé orúkọ yín ní ọ̀run. Praise God. Níbí yìí, Jésù Olúwa mú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó gbéṣẹ́ lé wọn lọ́wọ́, ó mú wọn ní méjì méjì, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé agbọ̀ndàn kíkọ́ tí à ń kọ́ ẹ̀kọ́ lé lórí ó ní pé Jésù mú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì méjì, tàbí pé jíjáde fún ìjèrè ọkàn ní méjì méjì ó ní agbọn ibi tí a dé nínú ẹ̀kọ́ wa. Mo ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tàárọ̀ yìí. Síwájú àṣẹ ńlá èyí tó Olúwa fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti jáde lọ sí gbogbo ayé kí wọ́n sì wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Gẹ́gẹ́ bó ṣe fi ara rẹ̀ sí àpẹẹrẹ fún wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tó sọ nínú ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 15 wípé mo fi ara mi sí àpẹẹrẹ fún yín. Ṣé rí olùkọ́ tó dángájíá tó dáa, tó bá fẹ́ kọ́ ọmọ tàbí tó fẹ́ kọ́ akẹ́kọ̀ọ́, ó dáa púpọ̀ láti jẹ́ pé ó ń fi àpẹẹrẹ tó fẹ́ fi kọ́ àwọn ọmọ yẹn, ó ṣe kí ni o, ó fi hàn wọ́n. Abájọ tí Jésù Olúwa fi fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí olùkọ́ rere, olùṣọ́ àgùntàn rere, torí pé ayé rẹ̀ gangan ló fi ṣe kí ni, ló fi ṣe àpèjúwe, àpẹẹrẹ, àkàwé fún wa. Irú ayé tí Jésù fẹ́ ká gbé, òní Jésù ṣe kí ni, òní Jésù gbé.
Ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 15 ni mo ti ń sọ̀rọ̀ yẹn o. Mo rò pé mo ti sọ fún wa pé Jésù fira rẹ̀ sí àpẹẹrẹ. Ká tó lè jáde lọ pé a fẹ́ lọ wàásù, a fẹ́ lọ jíyìn rere, a fẹ́ lọ jèrè ọkàn, àwa fúnra wa kọ́kọ́ gbọ́dọ̀ jèrè ọkàn ara wa ná. Tẹ́ gbàgbé, Jésù Olúwa wípé nínú sùúrù yín ni ẹ̀yin ó jèrè ọkàn yín. Ẹ̀yin kìí ṣe pá jèrè ẹlòmíì o. Nǹkan alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Jésù Olúwa ń fi hàn wá láàárọ̀ yìí, nọ́mbà wà nípa ọkọ gbọ́dọ̀ jèrè ara ẹ̀. O ní ojú kòkòrò, o ò tí ì borí ojú kòkòrò, o ò tí ì jèrè ara ẹ o. Irọ́ sì tó ń dùn pa lẹ́nu ẹ̀ dáadáa, ìwọ wá lọ fẹ́ wàásù, o ò ní wàásù lẹ́nu, o ti wàásù tán fáwọn èèyàn. Ó sì tó ń fẹ́ wọ́ nǹkan tí èsè tiẹ̀ ò sì tó ń mú un, a ò ní wàásù tó fẹ́ wá, o ti wàásù fáwọn èèyàn, o ò tí ì jèrè ara ẹ̀. Jésù fira rẹ̀ ṣe àpẹẹrẹ fún wa, ó sì fún wa ní ìdánilójú àtìlẹ́yìn níbi gbogbo àti ní ìgbà gbogbo. Ẹgbẹ́dẹ̀ yẹn o. Jésù ṣe kí ni? Ó fún wa ní ìdánilójú àtìlẹ́yìn níbi gbogbo àti nígbà gbogbo. Àwọn ìbéèrè ń bẹ ń bẹ yẹn, mo fẹ́ ká máa pèsè ìbéèrè àti ìdáhùn, àbí ká máa pèsè ìbéèrè tí a gba ìdáhùn lé lórí sílẹ̀ lẹ́yìn ẹ̀kọ́ yìí. Kókó tá à ń gbé yẹ̀wò lẹ́ẹ̀kan sí i, torí àwa tá ẹ̀ṣẹ̀ ń wọlé, bàtà irin láàrin ìdágbé ayé òní kókó tá à ń gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ wa nípa ìjèrè ọkàn. Bàtà irin láàrin ìdágbé ayé. Àwọn Yorùbá máa ń pòwe kan wọ́n lọ́jọ́ mélòó la lò láyé tá à ń wẹ̀wù irin. Kìí ṣe ti Kìrìsìtẹ́nì o. Òtítọ́ ni pé kìí ṣe wù irin la pè é, ṣùgbọ́n bàtà irin á débẹ̀. Ẹ ò pé ń bo láti ara yín o, nínú ẹ̀mí ni, nípa tẹ̀mí ni, nípa ti tẹ̀mí ni. Jésù fira rẹ̀ sí àpẹẹrẹ. Ó fún wa ní ìdánilójú wípé òun á pẹ̀lú wa, òun á ṣàtìlẹ́yìn fún wa. Tá a bá wọ̀ tún òun la rí, bá a bá wò sí òun la rí, bá a bá wọ̀ ẹ̀yìn òun la rí, níwájú wa òun wà ń bẹ̀. Lẹ́nu iṣẹ́ yìí, ìlérí yẹn ó ṣe kí ni o, ó dúró gbangba, kò lè fi ìlérí rẹ̀, kò lè fi falẹ̀, kò sì lè gbàgbé, kò lè já ọ kulẹ̀, kò já àwọn tó ti lọ ṣáájú, kò já wọn kulẹ̀, kò lè bẹ̀rẹ̀ lórí ayé tiẹ̀. Jésù ò ní já mi kulẹ̀, kò jẹ́ nìkan kan kulẹ̀ rí, kò dẹ̀ lè bẹ̀rẹ̀ lórí tèmi. Àmọ́ ebi wọn, èmi lérò pé onídàánilójú rẹ̀ ní lèmi fi sọ tèmi, pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tí máa ń sùn lọ lórí ìjókòó. Ìdánilójú wà láàyè Jésù Kristi, ó fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ yìí pé ó ní ẹ sì kíyèsí o, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dópin ilẹ̀ ayé. Kókó tí mo kọ́ ránsọ̀rọ̀ láàrin lé lórí ni pé ibi gbogbo àti nígbà gbogbo, ìbá àjọsìn, ìbá àjálẹ́, ìbá àjòru, ìbá àjàárọ̀, ìgbà gbogbo ni Jésù ṣe kí ni o, ló wà pẹ̀lú wa. Lérí pé òun pẹ̀lú wa, ó wà lọ́dọ̀ wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé níbi gbogbo, ibi yòówù, olórin yẹn ní bó ni a kò lè gbé láyé, lórí òkè tàbí pẹ̀tẹ́lẹ̀, láìrè tàbí àgbàlá, kò séwu Jésù wà níbẹ̀. Hallelujah, ayọ̀ ló jẹ́ pé mo ti rí dáríjì gbà. Ibikíbi tí mo bá wà, kò séwu Jésù wà níbẹ̀. Bólórin yẹn ṣe kọ́ ni ọ̀kan nínú ẹsẹ̀ orin yẹn. Yẹn ni pé ibikíbi tá a lè wù ká wà, Jésù wà ńbẹ̀. Tí ìdánilójú yẹn bá wà nínú ọkàn wa, kò sí tó fẹ́ bà wá lẹ́rù. Hallelujah. Bí ọba kan tàbí alágbára kan lẹ́nu, bóyá nípò òṣèlú, tó bá ní láti rán àwọn aṣojú kan láti ibì kan lọ síbì kan, Á ní àwọn àmì àṣẹ tí a fi fún wọn láti lè ṣe ìdámọ̀ wípé òun wà pẹ̀lú wọn, òun ò sí nípa tara ni, ṣùgbọ́n nínú ẹ̀mí òun ṣe kí ni o, òun wà pẹ̀lú wọn bí wọ́n wà. Bọ́ba tó bá ní láti lọ síbì kan ṣùgbọ́n tí ò ní àǹfààní láti wà ńbẹ̀, tó wá rán aṣojú lọ, á gbọ́pa àṣẹ lé lọ́wọ́. Ibi tí ọ̀pá àṣẹ yẹn bá dúró sí tó ń tẹni tí ọba fi rán, tẹ́nìyẹn bá ti ń sọ̀rọ̀, ta ni ń sọ̀rọ̀ ńbẹ̀? Ọba yẹn ló ń sọ̀rọ̀. Ìdí nu tó fi jẹ́ wípé kèékàn ṣe pọ́pá àṣẹ kan lè dọ́wọ́ ẹnikẹ́ni lásán kan. Ó ní kókó orú àwọn èèyàn tí wọ́n lè gba ọ̀pá àṣẹ. Ìdí nu tá à ń pè ní ọ̀pá kíni o, àṣẹ. Bó tiẹ̀ jẹ́ pé Jésù Olúwa wa síwájú kó tó gbé iṣẹ́ lé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ́wọ́ pátápátá, Jésù gangan fúnra rẹ̀ mọ̀ pé ibi tóun rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ, ibi tó le ni, ibi ó lágbára ni. Ó mọ̀, Jésù mọ̀ tí ń bẹ níwájú ẹ̀, ọmọ tó là kọjá, ọmọ tí òní rẹ̀ jẹ́, ọ̀la tí wọ́n ọmọ yẹn Jésù mọ̀. Ibi o ti ń bọ̀ inú òdílé tá a ti bí ọ, Jésù mọ̀ ń pa ẹ̀. Ó lọ ní ẹsẹ̀ ìkẹta, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹta ìwé Lúùkù orí kẹwàá tí a sí lọ́wọ́. Ó ní ẹ mú ọ̀nà yín pọ̀n, sáà wò ó, èmi rán yín lọ bíi ọ̀dọ́ àgùntàn sáàrin ìkookò. Ṣé ẹ ti gbọ́ báwọn? Ó túmọ̀ sí wípé kí ló ń jẹ ìkookò náà? Àgùntàn ló ń jẹ ìkookò. Ṣùgbọ́n mo sọ fún ọ wípé ìwọ èé ṣe oúnjẹ ọ̀tá. Ok, èmi èé ṣe oúnjẹ ọ̀tá. Ẹ̀ǹgbà mo ti sọ fún yín tí mo rí pọ́dà yìí pé ẹ ti sùn. Mo wá jẹ́ mo yà tètè kó tó di pé afẹ́fẹ́ ò gbé lọ jẹ̀nà, mo wá tètè gbà mọ́ra ń tèmi. Èmi èé ṣe oúnjẹ ọ̀tá. Èmi ò sínú àwọn tọ́ta ó fi ṣe jẹ. Ìlérí Ọlọ́run ni ó ní mo rán yín lọ láàárín bíi ọ̀dọ́ àgùntàn sáàrin ìkookò. Ẹ wá jẹ́ a máa kíyèsí lọ. Bí kookò bó ti wù kán pọ̀ tó, ẹ má gbàgbé Dáníẹ́lì nínú ihò kìnìún. Kìnìún mélòó ló wà ńbẹ̀ náà? Ṣé Bíbélì fún wa ní nọ́mbà iye kìnìún tó wà ńbẹ̀? Bíbélì ò fún wa ní iye àwọn kìnìún tó wà nínú ihò nígbà yẹn. Bí wọ́n ṣe pọ̀ tó, kí n gbogbo wọn dà nínú ihò pẹ̀lú kìnìún? Wọ́n dọ̀rẹ́ rẹ̀ ni. Wọ́n dọ̀rẹ́ Dáníẹ́lì débi pé ìgbó tó àkókò nínú ìtàn ìgbé ayé kìnìún, nínú ìtàn ìgbé ayé kìnìún, ìjọ yẹn ni ọjọ́ tí kìnìún tó gbààwẹ̀. Hello. Nínú ìtàn ìgbé ayé wọn, àwọn ègbàwẹ̀ ń tiẹ̀, àwọn ọmọ àwẹ̀. Torí wípé kété tí ọmọ kìnìún tẹ́bí bá ti ń pa á, ìyá ẹ̀ á jáde lọ ni o. Ó ní àwọn ohun ìjà, ó dẹ̀ ní àwọn ohun èlò tó fi máa ń wá oúnjẹ fáwọn ọmọ ẹ̀ lọ́nà rọrùn tọ́lọ̀ ń ti dá mọ́, ìyẹn kìnìún. Inú kìnìún yìí, inú ihò kìnìún ni a sọ Dáníẹ́lì sí. Mo kàn fẹ́ ra sọ̀rọ̀ díẹ̀ nípa kìnìún nìyẹn o. Wọ́n jẹ́ kó yé wa wípé kìnìún ní ohun èlò ìjà, ìtọ̀ kìnìún tí igbó tá à ń pè ní ijù tó bá tó odidi ìlú ìdí ìrókò yìí, bó ṣe tóbi tó yìí, tí kìnìún bá mọ̀ wípé ebi ti ń pa àwọn ọmọ ẹ̀, Kò sì lè máa sáré káàkiri inú igbó. Sẹ́mi kọ́ ba gbogbo ẹranko ni ọba máa ń yan ni. Kìnìún wá wá bí ìgbà téèyàn bá ṣe fẹ́ǹsì, kí la lè pè ní fẹ́ǹsì ní Yorùbá náà? Á fi sí bí ìgbèyàn sọgbà tó bá ti ra tọ̀ síbí, a máa lọ bí ó ti kọ́ sẹ́ ìtọ̀ sílẹ̀ yẹn, a máa tọ̀ lọ. Gbogbo ibi tó bá yí ká yóò padà wá, padà wá, padà wá, padà wá síbi tí ó ti tọ̀ yẹn. Fún bí àpẹẹrẹ ní ìsìn, kéèyàn gba ojú ọ̀nà wa yìí, kó tọ̀ lọ bá ń sọ́nà bèbè, kó lọ yípo yípo yípo, kó tún yípo lọ sọ́nà kí ló kọ Ọ̀wọ́tẹ̀dó, kó tún yípo wá bá wọn. Gbogbo àwọn tó ti wà nínú ibi tó ti ká mọ́ wọn, kò sí kankan tó lè lọ síbi kankan mọ́nu wọn. Kò sí kankan ibi tó ti lọ yẹn. Ọ̀kan nínú ọkọ̀ tá à ń pè é, ó ní arítọ̀gbàjù. Hello, ó kọ̀ọ̀kan tá a tó ń pe kìnìún nìyẹn. Arítọ̀ ṣe kí ni? Arítọ̀gbàjù. Bó ṣe máa ń fìtọ̀ gbàjù ni mo júwe, ni mo ṣàlàyé fún wa yẹn. Kò sí ẹ gbogbo ẹranko tó bá débẹ̀, tó bá ti dé dédé ibi tó tọ̀ kọjá yẹn, kò ní ríran láti kọjá, á padà síbi títí ń bọ̀ títí tí kìnìún fi máa dọ́dọ̀ rẹ̀ tó pẹ̀lú kò ní lò pé ọ̀sẹ̀ máa lé kí kìtàkìtà títí tó fi fẹ́ mú yọkàn gbé yọ lọ gbé fọ́mọ ẹ̀ lọ́mọ lọ jẹun. Àṣẹ ara àwọn àṣẹ tó wà lára kìnìún nìyẹn. Kìnìún ayé, láàrin kìnìún ayé ló ń lò. Sọ́ọ̀mọ̀ pé alágbára ni wọ́n ni, ṣùgbọ́n wọ́n tún wá tún lágbára kan, ó tún gbàgbára kan láàárọ̀ yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ju agbára tiwọn lọ. Ọ̀gbọ́n ni ó ní kò sí bó ti wù kí wọ́n ó ṣe. Ẹjẹ́ àtún ẹsẹ̀ ìkẹta yẹn kà. Ó ní ẹ mú ọ̀nà yín pọ̀n sáàwò, èmi rán yín lọ bí ọ̀dọ́ àgùntàn sáàrin ìkookò. Now, mo ń ṣàlàyé fún wa wípé àgùntàn ni wá bí àgùntàn ló fi wá wé àgùntàn rẹ̀ ló pè wá. Èṣù àti gbogbo àwọn olùtẹ̀lé Èṣù ìkookò ni wọ́n. Àjẹ́ ni, ògbóni ni. Ẹ jẹ́ n túmọ̀ abẹ náà díẹ̀. Ògbóni tẹ̀yìn ń pè lógbóni ń bì, bàbá lẹ́yìn ń pè lógbóni ń bì, àbí? Nínú èdè Yorùbá pọ́nbélé, ògbóni àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, àwọn ẹlẹ́gbẹ́ ayé, àwọn àkà, àwọn bàbá tó yẹ pé wọ́n máa ń pààyàn tán mọ́ nínú ẹgbẹ́ ẹbí, nínú ẹgbẹ́ ìmùlẹ̀, àwọn náà ń pè lógbóni. So tí n bá dáko ògbóni ń bì, èmi ò dáko ògbóni tilẹ̀ Ègún ń bì tẹ́yìn máa ń pe bàbá, bàbá kọ́ lèmi ń sọ. Ilẹ̀ ànàgó ń bì, ògbóni èyí kọ́ lèmi ń sọ, ló ti yé yín. Mo mọ̀ pé bàbá lẹ́yìn ń pè nígbà tá a bá sọ pé ògbóni, àbí? Ṣé mo gbà àbí ń gbà? Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa nílùú òkè ní Yorùbá pọ́nbélé lọ́hùn-ún, ògbóni àwọn ẹni òkùnkùn ni wọ́n là ń pè bẹ́ẹ̀. Àwọn àjẹ́ wọ́n ní pàdé tí wọ́n máa ń ṣe. Wọ́n fowó kọ́lẹ̀ lọ́dọ̀ ìjọba àbí? Ẹ dá wọn mọ̀. So, àjẹ́ mélòó lẹ ti pàdé láàárọ̀ yìí? So nínú òkùnkùn, nínú kọ̀rọ̀ ní ẹ ti ń ṣe gbogbo ní tẹ́ ń ṣe yẹn, àbí? Ṣùgbọ́n bí wọ́n ṣe wù ká pọ̀ tó, májẹ̀mú àtìlérí Ọlọ́run sọ pé wọn ò ní ṣe kíni o, wọn ò ní borí rẹ̀. Ìlérí rẹ̀ nìyẹn. Bó ti wù ká pọ̀ tó, májẹ̀mú Ọlọ́run ni pé wọn ò ní borí rẹ̀. Wọn ò dẹ̀ ní borí ni Jésù wí yẹn. Ó ní síbẹ̀ ó fi dá wọn lójú pé òun wà pẹ̀lú wọn láàrin ẹ̀gún àti òṣùṣù, láàrin ẹ̀gún àtọ̀pálámbá, ẹ̀kúfọ́ọ̀gò ẹ́ àtọ́nírúurú àwọn nǹkan tó lè pa wá lára. Ọ̀dà gẹ́gẹ́ bí ẹni ọgbọ́n nígbà tí wọ́n bá pàgbó lẹ̀ àtoríṣiríṣi àwọn nǹkan tó lè gbóyàn lẹ́sẹ̀. Tí èèyàn bá fẹ́ kọjá ń bẹ̀, kí ló yẹ kéèyàn ṣe ná? Èèyàn á bọ bàtà tó dáa. Má wàá bọ bàtà tí máa ya. Kí la fi wé bàtà? Ẹ já lọ sínú ìwé Éfésù orí ìkẹfà ẹsẹ̀ 15. Ìwé Éfésù orí ìkẹfà ẹsẹ̀ 15, yes.
Fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà.
Tí ẹ sì ti fi ìmúra ìyìn rere àlàáfíà. Nǹkan mẹ́ta ni mo fẹ́ tún ra sọ̀rọ̀ pẹ́rẹ́ ń bẹ̀ yẹn o. Tí ẹ ti fi ìmúra ìyìn rere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Number one, ìmúra. Ká tó lè jáde fún ìyìn rere, a ní láti múra lẹ̀. Mímúra lẹ̀ náà ni ara gbígbọ́rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ yìí. Fífi ayé wa sí ojúṣe àti ṣe é lò fọ́lọ́run, àti fífira wa sí ojúṣe ibi tí ipa ọ̀tá òfin ní ṣe kíni, tí òfin ní ká wa nípa ìgbọràn, òun náà nípa ọ̀tá òfin ní ká wa. Nínú ìmúra lẹ̀, bá a ṣe ń kẹ́kọ̀ọ́ ìwé Éfésù, Éfésù orí 6 ẹsẹ̀ 15 la pè. Éfésù orí 6 ẹsẹ̀ 15. Bákan náà, tá a bá tún wo ìwé Àìsáyà orí 52 ẹsẹ̀ 7, ó ń sọ nípa mímú ìyìn rere lọ. Agbára ńlá òní ó wà ńbẹ̀. Náà nínú ìmúra wa, a ní láti kíyèsí kí lọ́rọ̀ Ọlọ́run sọ fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run là ń lọ sọ, kìí sọ̀rọ̀ wa, kìí sọ̀rọ̀ ọgbọ́n orí wa. Ntọ́ bá ti yàtọ̀ sí ntọ́rọ̀ Ọlọ́run sọ, kìí ṣèrò ọkàn wa pàápàá, kìí ṣèrò ọkàn wa, kìí dẹ̀ ń ṣe ìmọ̀lára wa là ń lọ rèé sọ. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Kristi là ń lọ sọ. Ó ní tí ẹ sì ti fi ìmúra ìyìn rere àlàáfíà. Mo sọ fún wa pé nǹkan mẹ́ta mo fẹ́ mú bẹ̀ yẹn. Nọ́mbà 1, ìmúra. Ẹlẹ́ẹ̀kejì, ìyìn rere àlàáfíà. Ẹlẹ́ẹ̀kẹta ni wọ ẹsẹ̀ yín ní bàtà. Now, mo sọ fún wa pé mímúra, a gbọ́dọ̀ múra lẹ̀ dé ibi tá à ń lọ. Iṣẹ́ yìí tí Jésù gbélé wa lọ́wọ́, á múra. Nínú múmúra, ó ní ká múra gírí. Gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́, a ní láti kọ́ sọ́kàn. Bá a ṣe ń kọ́ sínú òwe, ká kọ́ sínú ọkàn wa. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ìyá wa wọ̀nyí tó jẹ́ wípé wọn ò lè kọ, wọn ò lè kà, ṣùgbọ́n wọ́n ní ibi tá à ń kọ. Àwọn àgbà. Mo ní màmá kan tí máa ń sọ báwa ní mo kọgbọ́n orí mi, bẹ́ẹ̀ mi ò tilẹ̀ kàwé o. Mo kọgbọ́n orí mi, bẹ́ẹ̀ mi ò tilẹ̀ kàwé o. Ìwé làgbà ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. Ìwé làgbà ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. Mo kọgbọ́n orí mi, bẹ́ẹ̀ mi ò tilẹ̀ kàwé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ní ọ̀kàwé bẹ̀ tí wọ́n ṣe kí ni? Wọ́n kọgbọ́n orí. Gbogbo ń tà ń kọ́ wọn, wọ́n ó ṣe kí ni o? Wọ́n ó fi sínú ọkàn. Ẹ fi sọ́kàn. Ìmúra fún ìyìnrere àlàáfíà òun nìyẹn. Nọ́mbà 2, ó ní pé ìyìnrere ní o. Kì í sọ̀rọ̀ ara wa, ìyìn wípé Jésù Kristi ń gba ẹlẹ́ṣẹ̀. Olórin yẹn ní Jésù fẹ́ gba ẹlẹ́ṣẹ̀, kéde rẹ̀ fún gbogbo ẹ̀dá. Jésù fẹ́ gba ẹlẹ́ṣẹ̀. Orílẹ̀-èdè wa yìí, àwọn ìyìn tá à ń gbọ́, kò sí ìròyìn kan tó dùn nínú mọ́ lórí rédíò. Ìyìnrere Jésù Kristi ló mú ìfọ̀kànbalẹ̀ wá. Torí pé lẹ́yìn ikú, àwa ní kíni o? A ní ìlérí ìsinmi àti ayọ̀. Ẹni tí àwọn agbénipa, àwọn apanisayọ̀ tí wọ́n jí gbé, tí wọ́n lọ rèé pa, tí ò ní Jésù, láti inú ìyà bọ́ sínú kíni? Sínú ìyà ńlá, sínú ẹ̀gbọ́n ìyà ibẹ̀ ní tiwọn. Àkàmọ́ yí àwọn èèyàn lọ́jọ́ yìí pé gbogbo ọjọ́ ayé wọn, wọ́n dààmú, wọ́n èfòró ni. Ìfòró tinú ayé nkékeré wá nítorí pé wọn ò gba Jésù. Ìfòró tí bí wọ́n tó ń lọ tó ṣe kíni, ó tún pọ̀ jù. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Nínú ìmúra, bàtà wa gbọ́dọ̀ jẹ́ èyí tí ó dájú sáká pé irin ni. Ó lè mọ yà wá lẹ́nu pé ẹ̀ ń ṣe ń tẹnu mọ́ bàtà irin, bàtà irin, bàtà irin. Ẹ já síbélì wa sí ìwé Deuteronomy orí 33. Ẹ já ka ẹsẹ̀ 25. Ìwé Deuteronomy orí 33, Ẹsẹ̀ 35. Yes.
Bàtà rẹ yóò já sí irin àti idẹ.
Bàtà rẹ yóò já sí irin àti idẹ. Yes.
Àti bí ọjọ́ rẹ, bẹ́ẹ̀ ni agbára rẹ yóò rí.
Ìlérí Ọlọ́run nìyẹn o. Irú táìpù bàtà tá a lè mú lọ sínú ayé, nínú ẹ̀gbọ́n, nínú ọ̀pálámbá ayé nìyẹn. Tẹ́gùn òfin ní ṣe kíni? Tí òfin ní gún ọ lẹ́sẹ̀, ẹ̀gbọ́n ayé ò ní gún ọ lẹ́sẹ̀. O nílò bàtà èyí tó yẹ pé irin ni. Níbo ló wà? Nínú Jésù ló wà. Ọ̀dọ̀ Jésù ló ti rí. Nínú àwọn ìmúra. Now, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ̀rọ̀ yìí, Bíbélì wípé ọ̀rọ̀ Ọlọ́run lágbára. Ó yè. Agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, a lè júwe rẹ̀ tán, a lè ṣàlàyé ẹ̀ tán, a lè ṣàkàjúwe rẹ̀ tán. Tí òdodo ọ̀rọ̀ Ọlọ́run bá yí ọ tó gbọ́, tó yí ọ tó fi sínú ọkàn rẹ, tó o sì ti múra tán wípé mo fẹ́ gbọ́ràn sí àṣẹ t'Olúwa pa fún mi, kò ń ṣàṣẹ pásítọ̀, kò ń ṣàṣẹ church. Hello, ẹ jẹ́ agbójú òkè. Àṣẹ ibi tá à ń sọ̀rọ̀ ń bì kò ń sọ̀rọ̀ church o, kò dẹ̀ ń sọ̀rọ̀ àṣẹ church, kò ń ṣàṣẹ pásítọ̀, kò ń ṣàṣẹ olùdásílẹ̀. Àṣẹ ta ni o? Àṣẹ Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run ni. Inú ayé tá ń lọ, inú ayé tó kún fún onírúurú ìdágbẹ́, onírúurú àwọn nǹkan tó lè pani lára ni. Tá a bá bọ bàtà irin, ẹ jẹ́ á kíyèsí àwọn nǹkan tí yóò ṣeé ṣe fún wa láti ṣe. Ẹ jẹ́ á padà sínú ìwé Lúùkù orí 10 yẹn. Ìwé Lúùkù yẹn orí 10 yẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 19, Lúùkù orí 10 yẹn. Kíyèsí.
Èmi fún yín ní àṣẹ láti
Èmi fún yín ní àṣẹ láti tẹ ejò.
láti tẹ ejò àti
Kọ́kọ́ dúró ń bẹ̀ yẹn, my dear. Èmi fún yín ní àṣẹ láti tẹ ejò. Tá lejò gan? Èṣù ni. Èṣù ó ní ejò, ẹ ó lejò láíláí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ejò, láti tẹ ejò, láti tẹ ejò, láti tẹ ejò, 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 tá a bá ń sọ̀rọ̀ ń bíbà yìí, èṣù là ń ṣe kí ni o? Là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Èṣù là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Oríṣiríṣi ejò la wá lè pè é, oríṣi ọkọ̀, oríṣi àkàwé la lè lò nínú Bíbélì, la lè fi ejò. Ìgbà míì a lè fi wé paramọ́lẹ̀, ìgbà míì a lè fi irú inú ìwé Jòhánù orí 8 ní ìsìn, láti bóyá ẹsẹ̀ 44 sísàlẹ̀ díẹ̀ tẹ́ bá wò ó, ibẹ̀ Jésù Olúwa ń bá wọn Júù wí pé tí èṣù bàbá yín lẹ́yìn ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ lẹ́yìn sì fẹ́ máa ṣe, apànìyàn ní òun láti àtètèkọ́ ṣe, kò sì dúró ní òtítọ́ nítorí kò sí òtítọ́ nínú rẹ̀, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, níbi kan tó ń sọ̀rọ̀ tó ní ẹ̀yin ọmọ paramọ́lẹ̀. So ibẹ̀ yẹn Jòhánù onítẹ̀bọmi ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń pè ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ta ló sá fún yín? Ta ló sọ fún yín pé kẹ́ ẹ sá kúrò nínú ìbínú tí ń bọ̀? So ejò, ìgbàgbọ́ tá a bá ń pé ejò níbẹ̀ yẹn, èṣù là ń dákọ, èṣù ló ó kọ tá a fún un. Ìdí ẹ̀ ni wípé ta ló lọ tàn yá wa jẹ nínú ọgbà Ídẹ́nì gan? Èṣù ló kọ́nú ejò, èṣù ló dàbí ejò, ló ṣe ló farahàn bí ejò. O lè máa rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń wò bí èèyàn lẹ́lẹ́ran ara bẹ̀ ni wọ́n ṣe èèyàn, ejò lọ́pọ̀lọpọ̀ wọn, ọmọ ejò ni wọ́n. Bó o ṣe ń jáde lọ nínú ayé, ìlérí Ọlọ́run ni wípé òun fún ọ láṣẹ láti tẹ ejò mọ́lẹ̀. Wàá tẹ̀ mọ́lẹ̀. Jésù Olúwa tó ń gba ẹnu Paul Apọ́sítélì sọ̀rọ̀ nínú ọ̀kan nínú àwọn ìwé rẹ̀. Ó ní Olúwa yóò tẹ Sátánì mọ́lẹ̀, òun ṣe ẹ̀sọ́ tààrà ń bẹ̀, ó ní yóò tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ àtẹlẹsẹ̀ yín ní lọ́ọ́lọ́. Hallelujah. Now, ẹni àtẹ̀mọ́lẹ̀, bẹ́sù ṣe burú tó, bó ṣe lóun lágbára tó, lábẹ́ ẹsẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, lábẹ́ ẹsẹ̀ àwọn àyànfẹ́ Ọlọ́run, ẹni ìtẹ̀mọ́lẹ̀ ni. Mo ní Sátánì dẹni ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ. Látòní lọ, bó o ṣe ń jáde lọ fún iṣẹ́ ìwàásù ìrere ìjọba Ọlọ́run, èṣù á dẹni abẹ́ àtẹlẹsẹ̀ rẹ.
Wàá máa tẹ̀ ẹ́, wàá máa tẹ̀ ẹ́, kò ní lè gbérí sókè. Orí ọ̀fẹ́ tí Jésù Olúwa tó fi fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní láti tẹ èṣù àti ẹ wá gbọ́ ìjúwe tó pe àwọn tí ò tí ì fàyè wọn fún Jésù. Ẹ já wo ìjúwe tó pè yes, ẹsẹ̀ 19 yẹn. So a ti gbọ́ pé èṣù ló pè ní ejò, yes.
Àti lórí gbogbo agbára ọ̀tá.
Tó ń kà láti sí 19 yẹn.
Kíyèsí, mo fún yín ní àṣẹ
Kíyèsí, mo fún yín ní àṣẹ, yes.
láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀.
Ẹ̀hẹ́n, ibi mọ̀ ń lọ nìyẹn, láti tẹ ejò àti àwọn àkekèé mọ́lẹ̀. Now, ẹ ló jókòó. Àwọn ẹgbẹ́ kan ń bẹ, wọ́n máa ń pera wọn ní scorpion. Kí wọ́n ń pè ní scorpion? Ẹ́ now, àwọn ẹgbẹ́ kan ń bẹ báwọn, ìní sọ̀rọ̀ ọ̀pọ̀ ń bẹ, gbogbo wa náà ló ti gbọ́dọ̀ yé. Ẹ ráwọn kan, wọ́n á ya tattoo sára báyìí, àkekèé ni wọ́n á yà sí. Wọ́n ń fi irú ẹni tí wọ́n ṣe kí ni o, tí wọ́n jẹ́ ni ẹ̀ ń sọ fún yín. Ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run tẹ́ ń bá jáde lọ, agbára tó ṣe kí ni o, tó sọ wọ́n di ní àtẹ̀mọ́lẹ̀ abẹ́ ẹsẹ̀ yín, ó ṣe kí ni o, ó wà pẹ̀lú yín. Irú inú ẹgbẹ́ òkùnkùn yòówù tó lè wù kẹ́nikẹ́ni ó wà, agbára tó sọ wọ́n di ẹni ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ àtẹlẹsẹ̀ yín ó wà. Òní Jésù Kristi Olúwa òun ló fi fún wa. Eléyìí ni pé agbára yòówù ó tó kù sísàlẹ̀, yes. A ti rí ejò, a dẹ̀ ti rí àkekèé. Gbogbo àwọn tí ó gbà Jésù gbọ́, àwọn alágbára òkùnkùn, àwọn ológun, wọn lónírúurú àwọn iṣẹ́ ibi láti ṣiṣẹ́ ibi. So kò sí bágbára wọn ti wù kó tóbi tó, agbára tó borí agbára wọn ó ní Jésù Olúwa fi fún wa. Yes, 19 yẹn.
Àti lórí gbogbo agbára ọ̀tá.
Àti lórí gbogbo agbára ọ̀tá, kò sì sí ohun kan bí ó ti wù kó ṣe.
Tí yóò pa yín lára.
Ìlérí nìyẹn o. Ìlérí náà nìyẹn pé bó ti wù kán pọ̀ tó, bó ti wù kán pọ̀ tó. Báwọn kìnìún tí wọ́n wà nínú inú ihò lọ́jọ́ tí Dáníẹ́lì wọ bẹ̀, bí wọ́n ṣe pọ̀ tó, kò sí nǹkan tí wọ́n lè ṣe ní nǹkan. Wọn ò lè ṣe ní nǹkan kan. Àwọn ọ̀tá kìí ṣe wọ́n lọ́mọ sákì fọ́tà. Tó o bá ń sákì fọ́tà, àmì wípé ayé rẹ ò tí ì jẹ́ ti Jésù, kò tí ì jẹ́ ntọ́fẹ́ ọ jẹ́, àmì rẹ̀ ní hànú ayé ẹ̀ yẹn. Ẹ̀rù ń bà ọ́, ọ̀nkáyà òkè ń gbogbo ògbà, ó túmọ̀ sí pé ntẹ́ Ọlọ́run fẹ́ ká yé ọjẹ́ ò tí ì jẹ. Bẹ́ẹ̀ ni, báyọ̀ rẹ̀ nìkan lójú nínú ilé yín, tó bá ti ṣe yọ́mọ fẹjú mọ́ ẹ̀, yọ́mọ fẹjú mọ́ nǹkan ẹ̀, mo ṣe ẹ̀rí lágbájá lójú oorun, ń nà mí, ń nà lójú oorun, ń nà ọyọ pa tiẹ̀ tiẹ̀, ń wá ń sa ọ̀ ń pa tiẹ̀, níwọ náà wà ń gbọ́ jìnnìjìnnì lójú àlá. Ń ṣàfihàn wípé òwúwo fúyẹ́, ó fúyẹ́, ó nílò kí agbára Ọlọ́run kó ṣe kí ni o, kó wọnú ayé ẹ̀. Ta lẹni tí wọ́n fẹ́ pé àwọn ṣe ń bọ̀ wá láti wá dánwò tó yẹ pé wọn ò ní lè súnmọ́ bí ọ wà, torí pé agbára náà ti ń ṣe kí ni, tí ń jáde látọ̀dọ̀ rẹ̀ kọjá tí wọ́n lè faradà. Hallelujah, hallelujah. Látọjọ́ tọ́lọ́run ti dá oòrùn, bóòrùn bá di oòrùn aago 1 ọ̀sán, kò síbẹ̀ ni ọ̀nà ṣe sọ wípé òun gbójú òun gbóyà, ó lè dojú bí kò máa pé ó fẹ́ wojú oòrùn, ó sọ̀rọ̀ síjú wò dépò pé kò gbénú ẹ̀. Agbára tọ́lọ́run tó ṣèlérí fáwọn tó tẹ̀lé lélẹ̀. Hallelujah. Nítorí náà, eléyìí ni pé a gbọ́dọ̀ fi ohun tọ́lọ́run tó fi fún wa, a gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ, a ò gbọ́dọ̀ fi mú. Ṣùgbọ́n o, kí gbogbo àwọn àṣẹ àtàwọn ìlérí o tó ṣiṣẹ́, jẹjẹ́ mọ̀pá wa náà ọ gbọ́dọ̀ jẹ́ ẹ gbọ́. Wọ́n ní ẹ̀gún ogun, ẹ̀gún ogun, ẹni tó bọ́ bàtà tó fojú dẹ̀gún, ẹ̀gún ogun. Ẹ gbọ́ bí wọ́n ṣe máa fi kọrin nù. Tó o bá bọ bàtà tán tó ń fojú dẹ̀gún, ìyẹn ni pé a ti sọ fún wa wípé lílọ fún ìyìn rere ó ní wípé a pinnu pa ń lọ wàásù, a sì ń lọ, à ń jáde lọ, àti bọ bàtà bí. Now, ọ gbọ́dọ̀ fẹsẹ̀ sí é mọ̀. Ìdí náà tí mo fi máa ń tẹnu mọ́ fún wa wípé onígbàgbọ́ tó bá fi sọ́kàn wípé bóun bá dẹ́ṣẹ̀, òun ó gbàdúrà dáríjì ẹ̀ṣẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ń fẹ̀mí ara ẹ̀ wéwu.
Kìrìsìtẹ́nì tó dúró pé ṣebí tí n bá ti ṣẹ̀tàn wọ́n lọ tọrọ aláàánú kúkú lọ, aláàánú lọ́lọ́run lóòótọ́, ṣùgbọ́n má gbàgbé pé ọ̀gbọ́n tó èṣù. Ọ ò ṣe kí ni? Àgbọ́n tó èṣù, ọ èṣù gbọ́n jù ọ lọ. Èṣù gbọ́n jù ọ lọ. Sọ nítorí náà, pọ́ ọ ti bọ bàtà ìyìnrere àlàáfíà tó o múra pọ̀ ń lọ ọ̀njáde lọ fún ìyìnrere nínú ọkàn rẹ, nínú gbogbo àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn, má gbàgbé ìgbà gbogbo la gbọ́dọ̀ rí wípé aṣojú àtìránṣẹ́ Ọlọ́run ni wá, a gbọ́dọ̀ fẹsẹ̀ ṣeré. Bíbọ bàtà fífojú dẹ̀gún ni wípé à ń tó mú ẹ̀ṣẹ̀, à ń fi ẹ̀ṣẹ̀ ṣe kí ni o, à ń fẹ̀ṣẹ̀ ṣeré, a pẹ́ sọ́wọ́ èṣù láti mú ọwọ́ èṣù ò ní tẹ̀ ọ́. Èèyàn àmì èèyàn dùn ṣe wọ́n fẹsẹ̀ sí ẹni. Ìtumọ̀ orin tí mo kọ fún àánú pé ẹni ọbọ bàtà tó fojú dẹ̀gùn, ẹ̀gbọ́n ṣe kí ni? Ẹni pọ̀ ọ̀tá ò ní kálẹ̀ ni tí ó dúró tọlọ́run, tó dúró ti Jésù. Mo ti lu àpẹẹrẹ fún wa gẹ́gẹ́ bí àǹbúradà tójò bá ń rọ̀. Hello, mi ní wà bí kí n fọ̀rọ̀ Ọlọ́run parọ́ fún wa. Bójò bá ń rọ̀, téèyàn bá dúró sábẹ́ ọ̀mbrẹ́là, òjò ní pa. Bẹ̀tọ́ bá ti jà kúrò lábẹ́ ọ̀mbrẹ́là, òjò ṣe kí ni? Òjò á pa aṣọ ẹ̀, ó tutù. Bọ́ ọ bá sá kúrò lábẹ́ ìtọ́ni àti darí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọwọ́ ayé á tẹ̀ ọ́. Ọ̀fẹ́kọ́wọ́ ayé á tẹ̀ ọ́, dúró lọ́dọ̀ Jésù, ọdún ẹnìkan làbó wà. Má wo ẹnìkankan, má wo pé báyà nínú ìjọ kan àbí nǹkan wà ní ẹ̀yìn ni wọ́n ń ṣe nǹkan kan. Fi yẹn sílẹ̀, òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó fún wa láti gbàgbọ́ yóò dára fún wa. Eléyìí ni pé a kò gbọdọ̀ fi ẹ̀ṣẹ̀ ṣeré bí a kò bá fẹ́ kí ẹ̀gún ayé kó gún wa lẹ́sẹ̀. Bẹ́ẹ̀gún bá sì gún ológun lẹ́sẹ̀, ológun náà ti wà ní ewu. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìwé Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 11 ni màá fún wa ń bẹ̀ yẹn. Ó ní kí Sátánì ọmọ bá rẹ̀ wa jẹ, àwa ọ̀sáláìmọ̀kan àrékérekè ẹ̀. Ọ̀sáláìmọ̀kan àrékérekè rẹ̀. Téèyàn bá fẹ́ bọ́ sọ́wọ́ èṣù, kéèyàn má bá ẹ̀ṣẹ̀ ṣeré, torí pé irinṣẹ́ tẹ̀sù fi máa ń mú àwọn alágbára òun náà lẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ní lè ṣe mọ́ tó bá ti fẹ̀ṣẹ̀ ṣeré. Ibi Ọlọ́run fẹ́ kó o dé ò ní lè débẹ̀ mọ́. Ọmọ ronú ọkàn ni wọ́n ní ọ̀rọ̀ hùnùhùnù inú ẹlẹ́dẹ̀ ní gbé. Ó fẹ́ kó gbó kú mọ́ ọ la, ó fẹ́ kí ibi tọ́lọ́run pinnu fún ọ láyé láti débẹ̀, ó fẹ́ kó bọ́ mọ́ ọ lọ́wọ́. Má fẹ̀ṣẹ̀ ṣeré, má fi ẹ̀ṣẹ̀ ṣeré. Mú kúrò nínú ọkàn rẹ wípé ò lè gbé láì dẹ́ṣẹ̀. Gbogbo ìgbà lèmi máa ń tẹnu mọ́ ní tí Bíbélì wí, èmi gbàgbọ́ títí dópin ẹ̀mí mi. Ẹ̀ṣẹ̀ ìkùgbù ó yàtọ̀, a lè gbé nínú ayé ká má ṣe àwọn àṣìṣe kan. Ètò òṣìṣẹ́ Ọlọ́run fún rẹ̀ mọ̀. Ọwọ́ adúlọ́ndò wípé bí n bá ṣe léyìn lọ bẹ Ọlọ́run. Ta ló sọ fún ọ wípé ẹ̀mí rẹ̀ ó kù láti lọ bẹ Ọlọ́run? Ta ló sọ fún ọ wípé èṣù ó fún ọ láǹfààní àti lọ bẹ Ọlọ́run? Nítorí náà, bá a ṣe bọ bàtà, bàtà wa lè jẹ́ irin lóòótọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ fojú di ẹ̀gún. Kílẹ̀gún? Ẹ̀ṣẹ̀ ayé ni. À ń parí báyìí. Jésù Olúwa sọ fún wa níbi tá a kà yẹn pé mo fún yín lé àṣẹ. Àwọn nǹkan mẹ́ta la rí tí Jésù sọ fún wa pé òun fún aláṣẹ láti tẹ̀ mọ́lẹ̀. Kí ni alákọ̀ọ́kọ́? Òun náà lejò. Ta lejò náà? Ó lè sùn. Nígbà tẹ́sù tá a bá ti wá tẹ èṣù mọ́lẹ̀, ẹ wá sọ fún mi, àwọn alágbára òkùnkùn gbogbo tí wọ́n wà, agbára ta ni wọ́n ń lò náà? Nígbà tí wá tẹ ọ̀gá wọn mọ́lẹ̀, ńbo làwọn náà wà? Wọ́n ti wà lábẹ́ àtẹlẹsẹ̀ wa. Ẹ ké hallelujah. Àwọn míì ní àkekèé àti gbogbo agbára òkùnkùn gbogbo àwọn wọ̀nyẹn abẹ́ èṣù ni wọ́n wà. Tó túmọ̀ sí wípé ayé yìí, ọ̀tá àwọn ìkà gbogbo abẹ́ àtẹlẹsẹ̀ wa ni Ọlọ́run ṣe kí ni o ló fi wọ́n sí. Nítorí náà, ẹ̀yin ènìyàn Ọlọ́run, láàárọ̀ yìí ó ṣe pàtàkì nínú ìmúra wa láti lè dáhùn gbogbo ìbéèrè táwọn èèyàn ó bi wá léèrè. Táyé wa bá mú àwọn question mark, tó mú àwọn ìbéèrè tí ò ní dáhùn, tó bá mú un lọ́wọ́, ayé wa wà ní ewu. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 15 ló fi yẹn hàn wá. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 15 ló fi yẹn hàn wá. A sì dúró ń bì láàárọ̀ yìí. Èyí á fún wa lórí ọ̀fẹ́ láti lè fi gbogbo ìgboyà láti fi jáde lọ. Kò ságbára òkùnkùn, agbára àfọ̀ṣẹ, wọn a máa ná àná lẹ̀, àná lẹ̀.
Ẹ̀yin ìyá mi, kí wọ́n ń pè lánàá lẹ̀ níbí? Ẹ́ àná lẹ̀ ọjà kọ̀la ni wọ́n máa ń pè. Ọlọ́run ṣe ẹ̀ ṣeun, Ọlọ́run ṣe tó ní ń béèrè. Kí ni bí èdè Yorùbá wo ni mo tún fẹ́ tó lò? Mágùn, kí wọ́n máa ń pè mágùn? Mágùn, ẹ̀rọ òkè, ẹ̀rọ lẹ́yìn ń pè ń bì. Òun náà lànà lẹ̀. Kò tún mọ lórí mágùn tó. Very good, ẹ ṣeun. Ànálẹ̀ tí wọ́n bá ti lè tí wọ́n ti mọ̀ wípé wọ́n fẹ́ gbàbẹ̀ yẹn kọjá, wọ́n á na kinní yẹn, wọ́n á wọ gbàbẹ̀ tẹ́nìyẹn báyìí lè gbàbẹ̀ yẹn lẹ́yìn ìgbà yẹn iná mọ́. Ọwọ́ ti tẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, agbára bàtà tí ń bẹ lẹ́sẹ̀ tiẹ̀ ó ṣe kí ni o, ó kọjá lórí ẹ̀ tí ò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Etí Bíbélì ń sọ ń bẹ̀ yẹn kò túmọ̀ sí wípé, kò sọ wípé Ọlọ́run fún ọ láṣẹ láti lọ ìyàwó tàbí ẹni tí èsè tiẹ̀ kọ́ ọ lọ sọ́dọ̀ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé a ní àlà, a ní àlà tọ́lọ́run làálẹ̀ fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni a gbọ́dọ̀ rèé ibi Ọlọ́run ní ká gbà, gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ rèé bẹ̀ kọjá. Ìgbà yẹn là ní bọ́ sínú ewu. Nítorí náà, èdìdí Ọlọ́run, ààbò Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run ó wà lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Níbi ìlàdùn ní àárọ̀ yìí, mi lè parí torí pé ibi tí mo dúró sí níjẹ̀jọ, èso síwájú èso náà ó kù díẹ̀ nítorí àkókò wa, òun la dúró. Bákan náà la tún ṣe láàárọ̀ yìí náà. Ẹ̀yin ará mi nínú Olúwa, kò sọ́gbọ́n kankan tá a fẹ́ rí dá. Tá a bá fẹ́ rìn nínú ayé yìí láì farapa, láì kó sọ́wọ́ okùn tọ́ta dẹ, láì kó sínú pàkúté tọ́ta dẹ, a ní láti kíyèsí wípé lóòótọ́ bàtà ìyìn rere àlàáfíà wà lẹ́sẹ̀ wa, ṣùgbọ́n àfi kí ni o, àfojú di ẹ̀gún. Kí ni mo pè lẹ́gùn? Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Onígbàgbọ́ tí ń fẹsẹ̀ ṣeré kò pẹ́ tọwọ́ ọ̀tá ó fi tẹ̀ ẹ́. Ọwọ́ ètí tẹ̀ ni ọwọ́ padà sí kí ni? Yọ padà tẹ́ àfi tó bá yí padà. Sọ̀fọwọ́ ọ̀tá ó tẹ̀ ọ́, mo fẹ́ kó o dijú rẹ. Á béèrè béèrè. Àwọn ìlérí tọ́rọ̀ Ọlọ́run ṣe fún wa, àwọn ìlérí yẹn ní àwọn nǹkan táwa náà gbọ́dọ̀ ṣe kí àwọn ìlérí yẹn kó tó lè dúró, kó tó lè ṣẹ mọ́ wa lára. Tọ́ ọ bá tako ntọ́rọ̀ Ọlọ́run sọ fún ọ, ntọ́lọ̀ náà lòun ó ṣe, ó ṣeé ṣe kó má ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Èmi ó ṣèyí fún ọ. Lọ́pọ̀lọpọ̀ ọgbà náà lọ́lọ́run sọ wípé bí wọ́n bá ṣe èyí, èmi náà ó ṣe léyìí. Ó tún pé bí wọ́n náà bá ti ṣe, Ọlọ́run náà ò ṣe kí ni o, Ọlọ́run náà ò ní ṣe tiẹ̀. Ó lè dọ́lọ́run lẹ́bi. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti jó lóòótọ́. Mo fẹ́ gbádùn rẹ. Iṣẹ́ tó o gbélé mi lọ́wọ́ kìí ṣe pé o jẹ́ pásítọ̀ tàbí pé mo jẹ́ ìyàwó pásítọ̀ ni là ń sọ yìí. Gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo onígbàgbọ́, òun ló ní ẹ̀kọ́ tàárọ̀ yìí. A gbọ́dọ̀ jáde lọ ká wàásù ìrere fáwọn tí wọn ò tí ì gba Jésù lólúwa àtolùgbàlà. Ohun tá a bọ̀ lọ sójú ogun, tá a bọ̀ lọ sójú ìjà, òun náà ni ọ̀kan nínú ara àwọn tá a fi múra sílẹ̀. Òun náà ni bàtà ìyìn rere àlàáfíà, èyí tá a pè ní bàtà irin láàrin ìdágbé ayé. Òní kókó tá a pè ẹ̀kọ́ ti tòní èyí tá a ti mú wá.